Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Allahu Akbar. Allahu Akbar.
Praise the Lord, somebody.
Hallelujah. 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 Oh, ah, ah, èmi ò sọ yẹn o. Èmi ò sọ.
Ibi tá a máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀gá mi.
Náà.
Kamilu Kọ̀ǹbó, Adékọ́lá Tìjání. Mo rí Tóyọ̀sí Adésànyà, mo rí Fétí Balógun.
Balógun.
Ẹ má wọrí, Alájì ọ̀gá mi.
Yétúndé wù mí, mo wá rí ọ̀gá mi lórí ìjókòó, Alhaji Abdul Hakeem Alimi Ajala Jalingo. Ẹ bá mi fún wọn ní àtẹ̀wọ́ lórí ìjókòó. Lágbọ́n ọbẹ̀ ni mo ti rí apàṣẹ káfàtà ọmọ èyí wù mí mọ́kà rè. Ẹ bá mi fún wọn ní àtẹ̀wọ́. Akí bàbá wa Alhaji.
Ní mo tajú pọ́n, mo rí Adékàs.
Ọlọ́run Adekas Kasi.
Ìyónà.
Ọlọ́run, Ọlọ́run, ó pọ̀. Fíìmù tuntun tó ń bọ̀, Ọlọ́run. Èmi náà kọ́ ta Ṣọláàkì àti ti corporate lọ́wọ́. Ah, ah. Ikú ilé àti ikú òde ó ní mo fẹ́ ṣe.
Ìyónà yẹn.
Ọ̀rà.
Ìyónà yẹn bó ṣe wá láti Amẹ́ríkà tó dé Nàìjíríà. Tó wà ní arena.
Akí sísá mi, sísá Ganiya, má lọ bẹ̀ mọ́. Adẹ̀kí bọ́sẹ̀ ìyàkọ̀ Bọ́ǹfìtà lórí ìjókòó.
Kí ẹ kí ẹ, Asola ló pọ̀ sẹ́yìn.
Ọlọ́run, ó pọ̀.
Tá a máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ́yìí nítorí pé jẹ́ ká yọ nínú ara wọn kó lè máa ṣe kí ni kó
Ká lè fi lẹ́ra wọn. Thank you, my brother.
Àkókò yìí kọ́kọ́ pé ọlọ́jọ́ bí ọjọ́ tó.
Tá a torí wọn padì ẹ.
Torí wọn pa màálù.
Ọlọ́run.
Tá a torí wọn pa ìdíyà àgbò.
Ọlọ́run.
Gbogbo ẹ̀ fi ń dùn.
Ọlọ́run tó fi ń dún, tó fi ń dùn.
Èèyàn mi dáadáa, Ẹ̀sìn Adébáyọ̀ Fẹ́mi, kí ó wá ṣe kéde àti àwọn ọmọ kí wọ́n lọ mú màmá máa bọ̀ báyìí.
Kí wọ́n jó.
Kí wọ́n jó wọlé.
Kí mọ́mì
Nígbà tí mo máa fi àkókò yìí pé the band of today's occasion yẹ ó pọ̀ sẹ́ wálé ta ó zẹ̀ ó zazu. Ẹ jẹ́ kí ọlọ́jọ́ bí ọjọ́ tòní kó máa bọ̀, ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pe orúkọ wọn, Alhaja Risikatu Èjìdé Adébáyọ̀ Salami. Ẹ jọ̀ọ́, wọ́n ní ká fi wọ́pọ̀ èyí lẹ̀. Tọ́pẹ́ Adébáyọ̀.
Ọmọ ti Síkírátù fún rẹ̀.
Tọ́pẹ́ Adébáyọ̀, bá mi direct bíbá yìí, bá mi direct ọ̀nà yìí ibi tí
Ọmọ Agbáláyà nígboro Èkó, màmá mi.
Ọmọ àdúgbò Sauti, ẹ jẹ́ kí wọ́n kúrò ní gbogbo ọ̀nà yìí. Wọ́pọ̀ èyí, wọ́pọ̀ èyí ó wà fún the celebrants of today's occasion. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí ọlọ́gbọ́n gbé ọ̀nà yìí.
Balógun, go and sit down. Tóyọ̀sí Adésanya, go and sit down.
Tó yọ sí àsìkò tẹ máa sọ sórí òkè ìtò, ẹ lọ jókòó. Ṣé àṣẹ ń wá ẹ̀mí?
Ìyá Khalid, ìwọ náà tẹ̀ máa ṣe 70 láṣẹ.
Má wọrí mi. Tóyọ̀sí, kúrò lẹ́nu ọ̀nà. Ṣé wọ́n ló
Ọlọ́run. Okay, thank you, DJ.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi Rabbil Alamin.
Ọpẹ́ ni àwa dá lẹ́nu.
Alhamdulillahi Rabbil Alamin.
Ẹ jẹ́ kí a dá ọpẹ́ ní ẹ̀mí ẹ̀wà, ká fi rọ́pì aláàmì náà ká fi sí kọkànlá ẹ̀.
Alhamdulillah, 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 Alhamdulillahi Rabbil Alamin.
Yà ìdí ọpẹ́ wa ni wípé màmá wa pé 70 years lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Nínú àlàáfíà, nínú ọlá, nínú ìdẹ̀ra. A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún ìgbésí ayé màmá wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. A dúpẹ́ fún ibi tí wọ́n ti ń bọ̀. A dúpẹ́ fún ibi tí wọ́n bá dé. A dúpẹ́ fún ibi tí wọ́n ń bá a lọ. Àwa ń tọrọ nínú àánú Ọlọ́run wípé gbogbo èyí tí ìyá tún máa túbọ̀ lò nílé ayé, kọ́lọ́n jẹ́ kán lò pẹ̀lú àlàáfíà, kọ́lọ́n jẹ́ kí ẹ̀mí màmá kó túbọ̀ gùn sí i.
Àmín Ọlọ́run.
Gbogbo èso tí yóò tara wọn jáde, kí Ọlọ́run kó tí wọ́n ní alálùbáríkà kalẹ̀.
Àmín Ọlọ́run.
Kọ́lọ́n má jẹ́ àti ìfojúsunkún màmá báyìí. Kọ́lọ́n kó wá bá wa dúró ti ọkọ wọn àti gbogbo ìdílé Adébáyọ̀ Sàlámì náà. Irú ẹ̀yẹ tá a wá ṣe lẹ́nu náà, tó bá tún yá, ká tún wá ṣe fún àwọn ìyàwó wọn náà tó kù.
Àmín Ọlọ́run.
Ọlọ́run kó wá jẹ́ kí ayé wọn ó dáa. Ọlọ́run jẹ́ kí ọ̀run wọn sùn. Ọlá yìí náà China.
Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Alifatiha.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghairil maghdubi alaihim waladdallin.
Ẹ bá wa fún bàbá wa Alhaji Abdulkazeem Afọláyan, ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́.
Ẹ ṣé gidi gan.
Òrónílé.
Láì fi àsìkò.
Ìyá ìyàwó wálé ọlọ́láyé mo bá ròde kan. Ẹ wọ́n bẹ̀rẹ̀ yẹ́yẹ́. Ẹ̀yin obìnrin àsìkò ọmọ tọ́jú ọkọ yìí òwe ní má pa mí náà.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.